Káàbọ̀ sórí ètò lónìí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, Gbẹ̀ngà Ògúndèyí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ayé ìfẹ́lẹ́, ẹjẹ́ amukóńkóló bẹ́ẹ̀. Ọwọ́ tá a bá wọlé lónìí rèé, fẹ́lẹ́ láyé. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí ó fẹ́lẹ́. Mo ní lọ́wọ́ tá a wọlé yìí, àwọn orin tẹ́ ẹ rí pé pọ́pọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun la máa máa ṣá wọlé fẹnusọ eléyìí. Abínú ṣàwà Tèmítọ́pẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Samuel Oyètọ́pẹ́ Oyèbáyọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ ṣẹ́wà.
Mo tútù lọ, wọ́n sọ pé mo tútù dé. Ta ló mọ bí wọ́n tútù gbọ́, wọ́n sọ pé mo tútù ṣe. Lọ́la Olúwa mo tútù ń ṣeré. Another surprise.
Lọ́dọ̀ fàjàsàrè.
Mo ń jẹun lọ from coast to coast. Wetin dey happen for home these days I no dey know. See, I just dey go. Too small, you go rock the show. Má sọ pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀. Ẹ̀mú tó wà nínú géèmì, mẹ́ẹ̀ láti ń jẹ́ bẹ́ẹ̀. Kánìkọ́yà ní mi ní má ti kálẹ̀. Tètè kọ̀sọ̀yà ló dé farabalẹ̀. Lọ́wọ́ yìí mo ti sáà, mo ti gbẹ́ níwá.
Ó ti sáì, ó ti gbẹ́ níwá, ó wá tẹ̀ pa síbẹ̀ àròdàn ẹ ó rẹ. Wọ́n ní kẹ́ ẹ̀ kí àṣàyé ní fẹ́lẹ́fẹ́lẹ́. Má sọ pé gbogbo ohun táwọn èèyàn sọ ló fẹ́ máa gbọ́ sí i. Ohun tó bá wọ anybody ló lè fẹnu ẹ̀ sọ. Lọ́dọ̀ bàjẹ́sà àti Aládìgún náìsì rèé. Wọ́n lóun tó bá wọ anybody ní ẹjọ́ fẹnu ẹ̀ sọ. Elizabeth Adétutù Orílóyè, mọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ kú àbọ̀.
Ó sún mi, ọmọ ṣe ló máa Mo mọ̀ bá tó rìn ní
Ẹ mọ́ bínú, network wa ló ṣe díẹ̀díẹ̀, ló ṣe gàtàgàtà, ló ṣe kétékété. Òun ni ò jẹ́ kẹ́ ẹ tí rí wa láwọn pages kọ̀ọ̀kan. Dayọ̀ Agboola Rédíò TV ó wà live o. Sami Dayọ̀ Agboola ò tí ì rí network ń tiẹ̀ kọ́ lọ́wọ́ gbà wá.
Dey scatter grounds, tó bá rojú ẹ̀, ọmọ ṣe ló wà important. It's been worth the effort, ṣe ló dání tẹ́lẹ̀ náà, ó ti lo escort. Me and nice, just dey blend up with the big shop, we be up in the club.
Ẹ wò ó, mo láti wọlé padà sórí ètò lónìí. Mo kí yín láti Friday rèé tá a ti ríra. Wọ́n ní tá a bá ríra tó bá tó ọjọ́ 3, ẹ̀kú àti làǹkí ara ẹni. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, àtọyún inú àtàsẹ́ ìdí. Eh? Ah? Yes. Àdìgún alápò méjì, ẹ kú àbọ̀. Mo lé ẹkú àtijọ́, ṣé ó ṣe pàtàkì? Ṣé dáadáa lẹ́wà, ṣàlàáfíà lẹ́wà, gbogbo ilé ńkọ́? Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu. Fọ́nà àrà ọ̀tọ̀ la gbà wọlé lónìí.
Ẹ̀yin tí ẹ̀ bá rí mi wò lórí Samson Dayo Agboola, network ẹ̀ ń ṣe bákan bákan ni, ẹ má bínú. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń wò wá lórí Bàbá ló ń ta, ẹ̀ ṣe ẹ̀kú àbọ̀. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Dayo Agbo Media Diamond, mo kẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀. Gbogbo ẹ̀yin tó yẹ pórí Dayo Agboola Radio TV náà lẹ́wà, mo kí yín o. Ṣé dáadáa la bá yín? Ṣé dáadáa ni ẹ̀yin? Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ńkọ́? Yẹ́sìkẹ́. K1 rélé yìí, Kwam One, King Wasiu Ayinde Marshal. Wọ́n ní ẹ̀kú àtijọ́, ṣe dáadáa ni? Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ńkọ́? Ẹ̀kú ìsinmi àná, ẹ̀kú iṣẹ́ òní. Lọ́sẹ̀ tó kọjá níjọ́ Thursday, a ju òwe méjì síta. Àní ilé là ń wò, àní káwọn èèyàn bá wa dáhùn rẹ̀. Èèyàn méjì bá wa dáhùn ẹ̀. Muyideen Àyànkúnlé àti Ayọ̀túndé Ayọ̀dìran, àwọn náà bá wa dáhùn ẹ̀. Wọ́n ní ilé là ń wò ká tó sọ ọmọ lórúkọ. Lẹ́yìn èyí, níjọ́ Friday yẹn níjẹrin, a tún ju òmíì síta. A ní adìyẹ funfun ńkọ́? Àìsùn béèrè pé àgbà tó jàjẹ́ ìwẹ̀yìn. Adìyẹ funfun, Ayọ̀túndé Ayọ̀dìran nìkan ló dá wa lóhùn ẹ̀. Ó ní adìyẹ funfun, adìyẹ funfun kò mọ́ra rẹ̀ lágbà. Ṣùgbọ́n ààrẹ yẹn parí àgbà tó jàjẹ́ ìwẹ̀yìn. Títí tá a máa parí ètò lónìí, a máa sọ ìparí ẹ̀ fún yín. Àgbà tó jàjẹ́ ìgbẹ̀yìn. Kí ló máa ṣẹlẹ̀ ságbà tó bá jàjẹ́ ìwẹ̀yìn? Bóyá ẹ̀yin kan ò tiẹ̀ gbọ́ lọ́sẹ̀ tó kọjá, ẹ láǹfààní láti tẹ wá bá wa láago, ẹ láǹfààní láti bá wa dá sí i lórí ètò lónìí. Àgbà tó jàjẹ́ ìwẹ̀yìn. Kó tó di pé a tún fi òwe tòní mọ ẹyin. Ẹ má bínú o, ìkan lára àwọn network wa níbí òun ló ń gbá ráí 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 ráí. Alhaji Wàsíù Àyìndé, kí ló dé? Ẹ fi ebi bí lọ́rùn lẹ̀. Ẹjọ́ nìkan ọmọ dá lọ bó ṣe ló lè lò lẹ́dẹ̀dá tiẹ̀ nu kó fomi lò bẹ́ẹ̀. Mo kí yín o, àfa Ọlọ́run, àfa Álímì Ìbàdàn, àwọn Hamid, mo rí yín o, ẹ kú àbọ̀, ṣáàbí alẹ́ wà. Ẹ kú àtijọ́, ṣé dáadáa ni? Ṣáàbí alẹ́ wà, gbogbo lẹ́kọ́ àfa. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ o.
Láti Dayo Agboola Radio TV. Baba ló ń ta Digital Studio. Ibẹ̀ láti beam live to the world o. Baltimore la fi kalẹ̀ sí. Ó yẹ bẹ́ẹ̀ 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 let it go.
Àlọ́ mi àlọ́ ajíwá sí o àlọ́.
Ah. Ẹ mọ̀ wò pé tuntun tuntun là ń gbé wá, bẹ́ẹ̀ ni.
Àlọ́ mi àlọ́ ajíwá sí o àlọ́.
Ẹ wò ó, àyè ti wà nílẹ̀ fún ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ìkéde o. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ìkéde ẹgbẹ́ òṣèlú yín.
Àní kí lórí tó.
Ó ibikíbi tẹ́ bá wà káàkiri àgbáláyé. Bó jẹ́ Nàìjà lẹ́wà ní, àbórílẹ̀-èdè Amẹ́ríkà, àbí United Kingdom, bó jẹ́ South Africa lẹ́wà, bó jẹ́ Dubai, kódà bó jẹ́ China, bó dẹ̀ ṣe ní Germany, àyè wà fún yín, àǹfààní wà fún yín o láti ṣe ìkéde yín. Ẹ̀yin ẹ wá ṣe ìkéde ẹgbẹ́ òṣèlú tẹ̀yin fẹ́.
Èyí ni ní
Mo sọ pé ṣọ̀túnṣòsì làwa, àwọn ò bá bìkan jẹ́. Ṣọ̀túnṣòsì làwa, àwọn ò bá bìkan jẹ́. Ẹgbẹ́ òṣèlú tó fẹ́ ṣe ìkéde wọn, ẹ kàn sí wa. Ẹ lè pè wá sórí nọ́mbà yìí, 443-760-8578. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ wà ní diaspora, ẹ fẹ́ polówó ẹgbẹ́ òṣèlú tó wù yín, àyè wà o. Ẹ bá ti mówó wọn wá làwọn ó gbé síta. Àwọn òlẹ́gbẹ́ kan ni ẹ dìbò fún, ṣùgbọ́n advertisement làwọn ṣe ń tiwa ẹ̀yìn. So opportunity rèé o, torí àwọn kan béèrè pé ṣáà báwọn ṣe advertisement ẹgbẹ́ òṣèlú àwọn. Àní bẹ́ẹ̀ ni, a lè ṣe é, àyè gbà wá láti ṣe é.
Tó bá sómi tá ò dúró ẹ̀ ò.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ẹ̀rẹ̀ lẹ́ṣin òwe, àlọ́ àpamọ̀ òrè.
Èyí ni ní Fuji music. Iṣẹ́ tó ṣàmà lógún ọdún.
Ìṣẹ́ tó ṣọmọ lógún ọdún,
Lápá oṣù o.
ìyà tó tún jọmọ lọ́gbọ̀n oṣù. Ẹgbọ́n, tí ò bá pọmọ, ṣé kò yẹ kó sùn lẹ́yìn ọmọ? Tí ò bá pọmọ, yẹ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè wa Nàìjíríà ó fẹ́ àtúnṣe. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ òṣèlú tẹ́ ẹ fẹ́ gbìyànjú láti bá wa tún ṣe, ẹ máa bọ̀, àyè wà fún yín. Igbe kò sówó láyé pariwo. Bóyá tẹ́ ẹ bá tiẹ̀ dìbò lọ́tẹ̀ yìí, bóyá owó bọ́ ta ẹ̀yìn. Bá a ṣe ń bá ètò lọ lónìí,
Iṣẹ́ wá dàbí ọ̀lẹ́ o, kí ló ti jẹ́ o?
ìkéde táwọn ẹgbẹ́ kan mú wá, a máa jù sórí ètò. Ẹ̀yin tó bá kù tí ẹ ní ìkéde yín láti ṣe, ẹ kàn sí wa.
Ogun ó dẹjọ́. Ìgbẹ́ kò sówó láyé pariwo.
Kò sówó lọ́tún, kò sówó lọ́sì.
Àti fọmọ lòun jẹ òjò òdògùn ó dẹjọ́. Ìgbẹ́
Kò sówó náà ní gbogbo èèyàn pariwo káàkiri ẹ̀. Ọlọ́run ó bá wa ṣàtúnṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ẹ̀yin tọrọ yìí bá kan ẹyẹ bá wa dá sí. Ìgbẹ́ kò sówó láyé pariwo. Bàdẹ́ni tọrọ yìí bá kan ẹyẹ bá wa wí lọ. Ìgbẹ́ kò sówó láyé pariwo. Mo gbà pé òun kọ́ lé ẹgbẹ̀rún bàbá ní sùúrù. Ìgbẹ́ kò sówó láyé pariwo.
Ó pọn dandan, gbogbo ló máa dẹ̀rọ̀. Ṣàlí Àdé.
Bàbá képọ̀ lọ́wọ́.
Ṣàlí Àdé, òyìnbó olórin, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà? Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé láti Dayo Agboola Radio TV.
Ọmọkùnrin ló ń sọ o.
Mo rí yín, Ṣàlí Àdé, welcome.
Ọlọ́run bá wa sọ̀rọ̀ àdẹ̀rọ̀ ká lè rówó
Adéníyì Adélékè, mo rẹ́yìn náà. Orin ní fújì eléyìí ọ̀kẹ́jẹgbẹ́ ń ò lè nìkan jó.
Orí fújì ìkẹjẹgbẹ́ mélèé nìkan jọ.
Èmi nìkan ò lè dájọ́ ayin. Ẹ ẹ à ẹni tó bá yẹ̀ wọ́n orí ètò wọ́n ní àbárákùnrin ọlọ́run ni mo ọlọ́run oje new style ijó kan nìyẹn. Ẹ gbé jìkà lókè báyìí, ẹ fèjì ká retí, ẹ mọ lọ bí ìjàpá ẹ tí já sí ẹ mẹ́lẹ̀ nìkan tó.
Kàṣọ́bà mi àtọ̀ka àwẹ̀ àyàrá.
One one ẹ̀ ń gbọ́ yẹn, King Wasiu Ayinde Marshall, ọba orin.
Mélèé nìkan jọ. Mélèé nìkan jọ. Orí fújì ìkẹjẹgbẹ́ mélèé nìkan jọ.
Èmi nìkan tó lè dájú o.
Sálálàbà kú ẹwà. Ijó fújì ní tarúgbó pẹ̀lú ọmọdé.
Ẹ níbo ó dà kò kú òun lẹ̀ ẹ́ ó.
Ó wà dé kúrò sálálàbà kú ẹwà. Ijó fújì ní tarúgbó pẹ̀lú ọmọdé.
Mo sọ láti ọ̀sẹ̀ tó kọjá, mo ní títí tá a máa parí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀ nínú yóò tiẹ̀ mọ́jọ́ tí wọ́n ṣe election gan. February 16 ni o, ọ̀pọ̀ nínú yóò mọ̀. Mo ní títí gbà yẹn a máa máa lura wa lọ́gọ̀ ẹnu báyìí lè tú orílẹ̀‐èdè Nàìjíríà ṣe. Ẹgbẹ́ wo ni wọ́n fẹ́ dìbò fún? Ìwọ ló mọ̀. Ẹgbẹ́ wo lèmi fẹ́ dìbò fún? Mọ̀ sínú mọ̀ síkùn. Èmi mọ̀ yìí pé gbogbo àwọn ẹgbẹ́ tó ń gbìyànjú lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà fẹ́ ṣe àtúnṣe sórílẹ̀‐èdè Nàìjíríà. Táwa lẹ́yìn fẹ́ kó dìbò, ta lẹ́yìn fẹ́ kó wọlé gẹ́gẹ́ bí gómìnà ni o àbí gẹ́gẹ́ bí ààrẹ ni? Ó kù sọ́wọ́ ẹ̀yin, ó kù sọ́wọ́ èmi. Mo ní gbogbo ẹgbẹ́ tó wà tán dálẹ̀, gbogbo ẹ̀ ló dáa. Kọ́dà ó yẹ kémi kó lè dẹ́gbẹ́ kan lẹ̀ àbẹ́rù bẹ́ẹ̀. Gbogbo ẹgbẹ́ ló dáa. Àwọn èèyàn tó wà ńbẹ̀ náà ní ká ẹjẹ́ bá sọ̀rọ̀ kán ṣe rere fún wa. Gbogbo ibi tó ti pààyàn lọ́dún yìí, kán bá a sọ dẹ̀rọ̀, kán jẹ́ kóúnjẹ ó máa wọlé, kí iléeṣẹ́ máa wà, káwọn èèyàn wa ríṣẹ́ ṣe. Ẹ̀yin náà wà àwọn èèyàn tó bá fẹ́ fi síbẹ̀ fún ara yín. Ṣùgbọ́n mo rọ̀ yín, ẹ dákun, ẹ rèé dìbò, ẹ jẹ́ á gbawọ́pọ̀ kájọ tún orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe.
Nísàlẹ̀ ṣáá ní ìjó wa o.
Aláàjì, èmi wa ló dé. Ẹ jẹ́ n sọ̀rọ̀ tán, oje ẹ yàfẹ́ kí n mọ jó. Ó ní wọn ò lè ṣe owó jó ni ìhán.
Wọ́n lálàyé bàbá ọ̀rọ̀, wọ́n bá ṣe bí làwọn bí ọkọ̀ la ó fẹ́.
Ẹ ẹ
Ṣé wàá láwa tí ẹ ń wò yìí o? Àwa láéláé.
Àwa táwọn yìí, àwa ń tádé Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní Maryland làwa fi kalẹ̀ sí o, Baltimore lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà á wọ yàrá ìkéde wa, á ṣàrẹ ṣaṣojú ẹ̀, á ṣàṣì ẹ́. Bàbá ló ń ta digital studio, ibẹ̀ láti ń beam light to the world. Ẹ̀ tẹ́ ẹ̀ bá ti download radio application wa, ẹ lọ download ẹ o. Dayọ̀ Agboola Radio TV ni ó wà lórí Google Play Store. Ẹ download ẹ, ẹ máa gbọ́ 24 hours ní non-stop. Ẹ. Ìwọ tó o bá ṣe ti Islander tó bá ń jó tí bá mú ọ́n bẹ́ẹ̀ ń. Ọlásùnkànmí Aríyí bí àwọn bàbá ló ń ta ẹ̀mọ̀ káàbọ̀ sórí ètò. Mo rẹ́yìn èèyàn wa lórí Sami Dayọ̀ Agboola náà, ẹ kú àbọ̀. Àwọn ti tèmi wọ́n gbórí wọlé lọ́tún lọ́sì. Ẹ́ Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa Ọládẹ̀ǹdé orí òkè, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ́ Ayọ̀túndé Ayọ̀dìran, báwo ni iṣẹ́ wa? Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, mo rẹ́yìn náà. Ẹ ẹ ẹ a ẹ.
Èrè láwùjọ jẹ́. Mo ní tẹ́ bá yẹ pè wá sórí ètò, ẹ pè wá sí 443-410-2427, 443-410-2427. Ẹ tó bá jẹ́ lẹ́yìn ètò lẹ́yìn pè wá, ẹ pè wá sí 443-760-8578 lẹ́yìn ètò nù, 443-760-8578, ìyẹn lè pè wá sí lẹ́yìn ètò. Ẹ tẹ́ bá pè wá wọlé sórí nọ́mbà yẹn lọ́wọ́lọ́wọ́ yìí, à ní gbé. Yẹ́yẹ́ yẹ́yẹ́ ṣoṣo ṣeéṣe. Mo rí yín o, Fẹ́mi Ọlálẹ́yẹ òyìnbó olórin, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Èé. Àwo tèmi Àbíọ́dún Adélànwá, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ kí ló wà dé Aláàjì? Ẹ wò, ok, wọ́n rántí olólùfẹ́ wọn ni, ẹ má bínú. Tẹ́ ẹ bá nígbàgbé, ọjọ́ 14 oṣù kejì táwa nú ẹ̀ yìí, oṣù kejì àmọ̀dí oṣù kejì, èmi à ní sèmi mo lè bá a ti mú February ni o. Ó dá ọjọ́ 14 oṣù kejì ní àyájọ́ olólùfẹ́, Valentine. Ìgbà wọn la máa play orin olólùfẹ́ throughout throughout. So èyí táyì ń kọ yí Aláàjì, ẹ̀yin ṣe practice lọ́wọ́ ni, rehearsal Aláàjì ń ṣe lọ́wọ́. Tó bá tásìkò náà, ẹ wàá kọrin yẹn. Tèmítọ́pẹ́ Abínú ṣàwà, mórí yín ègéèdè, ẹ kú àbọ̀. Yẹ́sìkẹ́.
But you promise me you be there for me.
Ayọ̀túndé Ayọ̀dìran, káàbọ̀ o, mo kí yín. Délé Thomas, àwo ti tèmi, bó o ní ẹ mọ̀ kú àbọ̀, ẹ kújọ́ mẹ́ta, ṣáàfíà lẹ́wà. Bó o ní Houston, Texas, ṣe ń gbádùn wa, à ń gbádùn yín. Ẹ ṣeun K1. Ah. Eh?
Ìfẹ́ kì í bínú o, olólùfẹ́ mi kò máa gbọ́dọ̀ jẹ́ o.
Mahogany de Russell, I can see you. Yes, this is Shawanya from Dayo Agboola Radio TV. We are live from Babalonta Digital Studio, based in Baltimore, a state in America it's called Maryland. Yes, welcome to the show. Shawanya rèé.
But you promise me you be there for me.
Charlie Ade òyìnbó olórin, ọ ní bàbá ló ń tá Happy New Year sà àbí? Ìbáàjọ́ jẹ́ ìbáàjẹ́nu September látó ríra wa, Happy New Year náà ni. Charlie Ade òyìnbó olórin, ẹ̀kú àbọ̀, Happy New Year. Bó o ní Ṣọwọ́nyá? Ṣọwọ́nyá lẹ́tọ̀ ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́. Ṣọwọ́nyá lẹ́tọ̀ ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ẹ bá a ṣá síbẹ̀ ẹ̀yin.
Òǹgbọ́n bí mo ṣe ń wí. My dear, fetí sílẹ̀ gbọ́dọ̀ mi máa ní fowó ṣe.
Ọlásùnkànmí Àríyìnbí Awomaka Spicy, mo kí yín o. Ẹ̀rí George awo tèmi láti Houston, Texas, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ah. Àwọn tí Atlanta, Georgia rèé, wọ́n gbórí wọlé, mo kí yín o.
Love does not hate.
Alẹ́ bó o ní iṣẹ́ wa.
Neither does it fight.
Professor Sẹ́nu Òkè, mo kẹ́yìn náà o. Ẹ wò ó kọjá bẹ́ẹ̀, ó kọjá, be careful.
But if not learn to forgive.
Àwọn àmì àfọ Ọlọ́run, àfọ Àlímì nìbàdàn, wọ́n ní
Promise me.
wọ́n ní dáyámọ́ǹdì, gbogbo ilé ń kọ́, gbogbo ilé ń bẹ o, ń bọ̀.
Whatever you do,
Ah,
whatever they say,
àdúpẹ́ o, Sami Dayo Agboola ti gbórí wọlé báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wọlé sórí Sami Dayo Agboola,
that I love
ó ti rí network o.
and ever.
At least, at last.
I miss you, sweetheart.
Ó get network. Aláàjì èbó èlé wa sọ èmi ń gbàwẹ̀ o.
Promise me there for
Ń bọ́lá ti rí shooters.
Ọba ń sí èyí o.
But you promise me you'll be there for me. No matter what I do, no matter what they say. But you promise me you'll be there for me.
Ibi tó bá ti promise ara wọn, ẹjẹ́ mi ó máa múra ẹyin.
You'll be there for me.
Ẹjẹ́ mi ó máa múra àti wọ yàrá kéde.
Promise me you'll be there for me.
Bọ́n bá ṣe ń gbìyànjú, wọ́n ṣe ń gbìyànjú àti promise ara wọn. Èmi wọ yàrá kéde lọ́tẹ̀mí.
But you promise me you'll be there for me.
Ẹyin.
I miss you so.
Ó dáa, aláàjì yẹn ṣe.
Ètò Ṣọwọ́nyá tún ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọwọ́nyá. Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Ṣọwọ́nyá.
Ló máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́dùn
ìyàwó. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sírú ẹ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta
rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
APC for change, change for progress. Babajide Sanwó-Olú, Èkó ṣe bébí. Èkó àsọ̀wá o, Èkó àsọ̀wá o. Sanwó-Olú ti Èkó ò ní bàjẹ́ o, sanwó for continuity. Lagos Central, Lagos West, sanwó fún infinity. Lagos East and everywhere, sanwó for continuity. Lagos Smart City, Lagos Infinity. Sanwó for continuity. Sanwó, sanwó, sanwó ló lè ṣe o. Sanwó, sanwó, sanwó ló lè ṣe o. Èkó á sanwó, Èkó á sanwó,
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni.
Every Monday ti Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbóńkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+144 376 085 78.
Ṣọwọ́nyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà,
kájé bugbájẹ́.
Mo ní ṣọwọ́ ń yá lẹ́tò tó lóyin ládùn. Ẹ̀yin ẹ̀ṣẹ̀ tí yàrá kéde dé ni o, a káàbọ̀ padà sórí ètò. Èkó àsanwá òun lẹ ti gbọ́ òun lára ìkéde wa. Àwọn APC náà sanwó ẹ̀, Sanwó-Olú fẹ́kọ̀ọ́, Èkó àsanwá òun lẹ gbọ́ òun. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ òṣèlú tó kù náà tẹ́ fẹ́ ṣe advertisement yín, mo ní àyè wà nílẹ̀ fún ṣíṣí, àyè wà nílẹ̀ fún ìkéde yín. Ẹgbẹ́ tó bá wù tẹ́ ń ṣe, ẹ̀jẹ̀ á mọ̀. Bóyá PDP ní o, bóyá APC ní o, bóyá AAC ní o, bóyá PDM ní o, bóyá GBD ní o, bóyá Democrat ní o, bóyá Republican ní. Mo láàyè wà lórí ètò wa. Àwọn ò lẹ́gbẹ́ kan tá a yà sọ́tọ̀, àlẹ́gbẹ́ kan tá a láwọn kọ́. Ẹ̀ ń bá tiwa sanwó kéde láàgbé tiwọn jáde. Àwọn òfòṣèlú bọ́ tiwa o, àìṣe tiwa là ń ṣe. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò gbúdọ̀ bàjẹ́. Tósìn Oyètúnjí, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa Àlùkò Akin, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹn rèé lágbàáyé Agboola rédíò TV. Nàìjíríà yìí ò gbúdọ̀ bàjẹ́.
Bóyá kájọ gbé. Bóyá, bóyá kájọ gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ẹ wò ó, àjò lè dàbí ilé. Tílé bá dùn, kí là ń wá lẹ́yìn oko? Ẹ̀yin ẹ jẹ́ ká wá bí Nàìjíríà ó ṣe dáa ni. Nígbà táwa wà ní kékeré, wọ́n ní Andrew fẹ́ check out. Andrew gan ò check out mọ́, ń bẹ Nàìjíríà. Àyè táwa lẹ́yìn òkun o, táwa lẹ́yìn lókè òkun, ọmọ ní gbogbo ọmọ Nàìjíríà ní diaspora, ẹ jẹ́ amẹni tá a fẹ́, ẹ jẹ́ amẹni tá a fẹ́ dìbò fún. Mo ní àwọn ẹgbẹ́ lóríṣiríṣi ló wà, ó dà pé wọ́n wọ 72, ó yà ń lẹ́nu. Ẹ
Gbé kájọ gbé.
Gbé kájọ gbé.
Bóyá kájọ gbé.
Èmi àti ẹ.
Bóyá kájọ gbé Jésù.
Bàjẹ́, torí pé kò síbò mìíràn tá a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹmọ́jì àtẹ̀ra wa, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kábímọ̀jọ̀ kan. A tún gbúdọ̀ jọ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe ni yẹ́sìkẹ́. Mo kí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Kíkẹ́ Àjàlá, mo kí yín o, ẹ kú àbọ̀.
Ọ̀rọ̀ òṣèlú wa.
Ṣọwọ́yá lẹ́tọ̀ láti Dayo Agboola Rédíò TV.
Èyí ló kó bá gbogbo Ló kó bá ọrọ̀ ajé.
Ìyá wa pro alátiṣe mọ̀lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, mo rí yín again. Èwo lẹ ṣe? Ọkọ̀ Adémi ni, ẹ kú àbọ̀.
Gbé kájọ gbé, bóyá kájọ
Ó yàtọ̀.
Bóyá kájọ gbé.
Nàìjíríà yóò gbúdọ̀ bàjẹ́ láéláé. Gbogbo àwọn tó bá yẹ bó orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, kọ́lọ́wọ́ kọ́ bà wọ́n jẹ́ ẹyin. Torí orílẹ̀-èdè wa ni, kò gbúdọ̀ bàjẹ́. Ẹwà Nàìjíríà làwa o. Ìwọ tó o bá ti gba PVC ẹ rèé gbà á. Èmi gan bọ̀ Nàìjíríà wá dìbò àbí àdìse. Wọ́n ní gbàdúrà fún Jerúsálẹ́mù kálàáfíà ó lè wà nílé rẹ. Ẹ jẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà kálàáfíà lè wà mẹ́ẹ̀. Ọpẹ́yẹmí Adétilóyè, ìyá proprietress, mo rí yín o, bó oníṣẹ́ wa. Ẹ mọ̀ fún àbọ̀ sórí ètò wọn ní ẹ̀gbọ́n wẹ́dọ̀sà, ẹ mọ̀ séhùn. Ṣó o ti gba PVC títí ẹ? O ti mọ ẹgbẹ́ tó lọ dìbò fún? Èmi ò kàmpé ìfẹ́gbẹ́ kankan o. Wọ́n ní mọ́mì ń kí yín o, ẹ ṣeun mọ́mì, ṣàlàáfíà lọ́wọ́ ìyá àdúrà, mo kí yín o. Bó jẹ́ Yorùbá ni ọ́, bó jẹ́ Haúsá, bó jẹ́ Ìgbò ni ọ́, ẹ jẹ́ ká dìbò ká jẹ́ kí Nàìjíríà ó lọ sókè. Ìbò yín ò lágbára yín. Mo ní mo rọ ọgbọ́n ẹgbẹ́ òṣèlú o tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wà lórílẹ̀‐èdè àgbáyé, ẹ wá ṣèkéde yín. Ẹ̀yin kò síbi tọ́wọ́ ìtakùn mọ́rẹ́dẹ̀ wa òde o. Àwọn tó wà ní China wọ́n ń gbọ́ màtúkà tún àwọn tí China wọ́n ń gbọ́, àwọn tí India ń gbọ́, mẹ́ríkì mẹ́ríkì járíjárí, gbogbo wọn náà ń gbọ́. Àwọn tó wà Philippines gan wọ́n ń gbọ́, káàkiri Nàìjíríà, káàkiri Áfíríkà, káàkiri Amẹ́ríkà, ibikíbi ibi tẹ́ bá ti ní íńtánẹ́ẹ̀tì ló kù. Tẹ́ bá ti ní íńtánẹ́ẹ̀tì báyẹn máa rí mi. Mo lẹ́yìn tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń join wa for the first time, ẹ lọ sórí Google Play Store lórí fóònù yín, ẹ̀yẹn type Dayo Agboola rédíò síbẹ̀, ó máa gbé rédíò station wa jáde. Ẹ download ẹ̀ kẹ́ ẹ máa gbọ́ wa 24 hours. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń lọ lórí ẹ̀ straight. Ẹ pàdé wa lórí YouTube o, ẹ type Dayo Agboola síbẹ̀, ẹ máa bá wa pàdé ńbẹ̀. Àwọn ètò tá a fi ṣe lóríṣiríṣi, ẹ máa rí wa ńbẹ̀. Ẹ bákan náà lórí Facebook, ẹ type Dayo Agboola, Samis Dayo Agboola. Pages mẹ́rin ni lẹ́tì lè gbọ́ rédíò station wa. Samis Dayo Agboola ó dé ní, Bàbá ló ń ta ó di méjì, Dayo Agbo Media Diamond ó di mẹ́ta, Dayo Agboola Radio TV yẹn wá nìkẹrin. Bákan náà, ẹ lọ sórí Google, ẹ̀yẹn kàn type Dayo Agboola síbẹ̀, ó máa gbé yín lọ website wa, dayoagboola.com. Yes, ẹ wò ó, ẹ wá máa wá dòwò pọ̀ wàràwàrà lọ́mọ ẹ̀ta ń tà. Mo ní kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán o, àfẹ́lẹ́ tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde. Kò síbi tọ́wọ́ rédíò wa ò tó o, kí etí state, kí etí nation kan, káàkiri àgbálá ayé ni. Ẹlòmíà ní tóun bá ti kúrò nìbàdàn, òun ò ní gbọ́ rédíò station mọ́. Irọ́, bó bá yẹ ń gbọ́ Ìbàdàn ló máa gbọ́ ní Ṣàgámù, ló máa gbọ́ ní Gbẹ́tì, ló máa gbọ́ ní Dàwúrà, ló máa gbọ́ everywhere. Bẹ́ẹ̀ ni, ẹ wá bá wa dòwò pọ̀. À ń retí ẹ̀yin politician lásìkò yìí, ẹ wá jọ ẹ̀ wá. Ẹ tẹ̀lé lọ́jà náà tẹ̀ ń tajà, tẹ́ ẹ wá báyé, ẹ wá káyé mọ̀ nǹkan tẹ̀ ń tà o. Ẹ̀yin ṣọwọ́yá lètò eléyìí. Àwọn ètò wá wà lóríṣiríṣi tẹ́ lè ṣe ìkéde lórí ẹ̀, ṣùgbọ́n Ṣọwọ́nyá Monday to Friday ni. Ẹ lè mí ìṣe ẹ, ẹ bá mí ìṣe ẹ, ọba àdìgan.
I beg you live good in the spirit of brotherhood. Take away all ye spirit of segregation. Move away all ye spirit of nepotism.
Fún better Naija náà ni wàláì nàláì wàzúrálá. A máa work fún better Naija ni. Nàìjíríà gbúdọ̀ dáa. Nàìjíríà gbúdọ̀ dáa, yes.
If you are a follower, I beg you follow good. Just like the sheep and the shepherd. I beg you live, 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 live good.
Make we work for better Naija.
We have no other country.
Make we work for better Naija.
United we go stand, divided we fall. Make we make this our great nation Nigeria great.
Make we work for better Naija.
My people, if we do better, we go chop better. If we chop better, we go live better. And true true, if we live better, our pikin dem go live better and with better education and everything.
Ọ̀rọ̀ náà sanwó wọ́n ní tá a bá ṣe dáadáa, àwọn ọmọ wa wọ́n á rí ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́, gbogbo ẹ̀, iṣẹ́ gidi. Ẹ jẹ́ jọ ṣiṣẹ́ kó lè dé Nàìjíríà ó dáa.
Samari da 'yan mata.
Ẹyin.
Kasa ku ne abu da zan faɗa muku. Wato lokaci bai kure ba za mu haɗa ne mu riƙe wannan Najeriya sama.
Ẹ rí i pé gbogbo èdè náà kó pọ̀ sínú ẹ̀. Àwọn òye ever ready ní evergreen.
Saboda haka dole wannan gaskiya ne.
Gaskiya ne.
Mu riƙe wannan Najeriya sama. Da wannan Najeriya namu ne, na kowa ce.
Ụmụnne m na ụmụnna m, okorobịa na
Mọ́mí wa Àríkà Àdè, mo kí yín o, ẹ kú àbọ̀.
Ọganiru na ọchịchị ọma ọ na-eweta ịfụnanya o.
Ṣọlá Ìbídàpọ̀, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyáre ee.
Take our troubles and give us peace o.
Àwọn tèmi ní Dublin, mo kí yín o. Yẹmí Yẹmí, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wé. Make we work for better Naija.
Nigeria, ebere mi so. Make we work for better Naija. Nigeria, ebere mi so. Make we work for better Naija.
Mu haɗa hannunmu mu ɗaga Najeriya.
Ó tún wọlé nìyẹn láti ilé agodo wa yẹsẹ ẹ lè mí ìṣe ẹ ó kọjá bẹ́ẹ̀. Ẹ ẹ. Wíbẹ̀ ẹ lè mọ́ dámọ̀, Nàìjíríà ṣì máa dùn, ó dá mi lójú wàláì tàláì. Àkìlọ̀ àlódé àní ẹ má pè wá sórí láì yìí, ọmọ ṣe o, ẹ má bínú oje. Wọ́n sì àpàlùmọ́ wa ń dì í, ẹ má bínú o láti ilé agodo. Àwọn aláìgbọràn kan tó máa ń pè sórí láì lé inú.
Make we lift am o.
Lift, make I lift.
Come, make we lift Nigeria up.
Lift, make I lift. This Nigeria na we own. Make e no kpafuka. No place wey be like our home. Home, sweet home. Make we join hand and think alike. Lift.
Mo kí yín o.
America.
Adéwálé Ọlọ́lá,
France.
ọ̀rẹ́ mi láti UK. Wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀gbọ́n wo mo lẹ ti rẹ́gbọ́n yà ẹjọ́ ra yín òye bọ̀dá àgbà. Ẹ̀yin ọmọ pé àwa báyìí ń lé ayé ni.
Everybody,
Bọ̀dá wọ Adéwálé Ọlọ́lá.
Brothers and sisters,
Ọkọ̀ adémi ni bàbá tí mẹ́rin, ẹ̀kú àbọ̀.
Tomorrow dey better.
Mo ní bò ní talẹ̀ yìí fẹ́ dìbò fún lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin ẹ jẹ́ n sáré tún wọ yàrá àkéde. Tí ẹ bá wojú aago yín báyìí, aago 2 ó kọjá ìṣẹ́jú 36. Aago 2 kọjá ìṣẹ́jú 36, mo get ẹ̀ right. 2:36 ló ń jẹ́ bẹ́ẹ̀. 2:36 nìyẹn. Ẹ̀yin ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa kó tó di pé à ń gbọ́rọ̀ Nàìjíríà lọ. Mo rí yín o, mo rí yín o. Ṣẹ́gun Ojúọlá, bò ní ẹ̀kú àbọ̀. Ẹ̀yin tèmi, Jùmọ̀kẹ́ Adéwùmí, bò ní iṣẹ́ wà? I can see you. Ẹ̀kú àbọ̀. Mọ́mì Tápà, orúkọ eléyìí tún lé o. Gbogbo yín mo rí o, ẹ̀kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà.
In the name of the Most High, I beg you live good.
Ọ̀dà ẹ̀jẹ̀ ń dé yàrá àkéde wa ná. Ká mọ́ filẹ̀ kó má máa lọ bẹ́ẹ̀ ní tọ̀ntọ̀lọ̀ tọ̀lọ̀. Gbóhùn sókè, arákùnrin.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́bi wíyà o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta
Rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola.
Gbogbo ayé ló ń gbọ́.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
APC for change, change for progress. Babajide Sanwó-Olú, Èkúrẹ́ Ṣẹ́fẹ̀lì, Ẹ̀kọ́ Àsọ̀wá Èkó ò ní bàjẹ́ o, sanwó for continuity. Lagos Central, Lagos West, sanwó Infinity. Lagos East and everywhere, sanwó for continuity. Lagos Smart City, Lagos Infinity. Sanwó for continuity. Sanwó, sanwó, sanwó ló lè ṣe o. Sanwó, sanwó, sanwó ló lè ṣe o. Èkó á sàn wá o, Èkó á sàn wá o.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́nyá ni o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbó kóhun, ẹ̀mí Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn.
+1 443 760 8578.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́. Ẹ wò ó, mo ní Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tó láyìn ládùn. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá. Ẹ lẹ́ẹ̀kẹ́ gbọ́ kéde wọ́n lè kó wá san wá Sanwó-Olú ti dé. Àwọn APC náà sanwó fún yẹn o. Ẹ̀yin ẹgbẹ́ tó kù tí ẹ fẹ́ wáyè kéde, àyè wà fẹ́yìn náà. Ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà tẹ́ fẹ́ lè kéde ẹgbẹ́ yín, ẹ máa bọ̀. Babalonta Digital Studio, a máa bá yín build jingle yẹn, bódẹ̀ jórí náà ni a máa bá yín ṣe, àdè máa bá yín gbé jáde. Ẹ̀yẹ yà tí máa bọ̀. Ó decide láti jẹ́ Ọlọ́run mi Òbésèré ẹ wò. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, mo sọ lọ́jọ́ tó kọ. Mo ní wọ́n ló ti decide láti jẹ́ Ọlọ́run mi, ó decide láti jẹ́ Olúwa mi. Ẹ má bínú o. Ìkan lára àwọn machine wa ló pajúdé. Òbésèré aláṣàkáṣà olókọrin Ọlọ́run yìí bó ni wọ́n wà, àánú ẹ̀ ń ṣe mí. Your mercy is doing me, àánú ẹ̀ ń ṣe mí ló jẹ́ bẹ́ẹ̀.
He has decided to be my God. He has decided to stand by me.
Ọlásùnkànmí àríyí bí mo rí yín bẹ̀ wọlé o, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà. Òbésèré bàbá aláṣàkáṣà.
Ọlọ́run mi, mo dúpẹ́ o, Ọlọ́run.
Ẹ má gbàgbé.
Bàbá, wá gbọ́pẹ́ mi.
Ṣọwọ́nyá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Lórí ẹbí mi o.
Ṣọwọ́nyá lẹ́tò tó ń datẹ́gùn láàmú.
Lórí ọmọ, lórí ọkọ.
Mo ní tẹ́ ẹ bá fẹ́ ṣe ìkéde,
O ṣeun bàbá.
ẹ máa bọ̀ lọ́dọ̀ wa. Babalonta Digital Studio wà fún yín. Ẹ fẹ́ polówó ọjà ní o, ẹ máa bọ̀ lórí rédíò àti tẹlifíṣàn wa. Bọ́n bá ṣe ń gbọ́ náà ṣe máa máa wò ó.
Kò sẹ́ni tó bá wa dòwò pọ̀ tí ò jèrè o. Èrè, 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 èrè lọ́mọ ọlọ́jà ń jẹ èrè.
Èkó lágbára ẹ̀ lọ́ọ̀dà.
Ẹ má bínú pé mò ń nàró lẹ́ẹ̀mejì, mò ń nàró lẹ́ẹ̀mẹ́ta. Ìkan lára àwọn kámẹ́rà wa ló sọ network nù. A sì wò pé ó ṣe pàtàkì kó padà sórí atẹ́gùn ní ẹ̀yìn.
Iná tá a bá ti dalẹ̀ dẹ́ gúnugún. Ẹyẹ mìíràn náà fi ń sùn.
Ah! Nowadays, igun kan ti rìn wọnú náà yẹn fúnra rẹ̀ o. Òbésèré aláyàkáṣà. Ẹ ti fàyàkáṣà lẹ̀. Ẹ̀yìn. Ẹ gbọ́.
Ǹjẹ́ bí mo bá ń wíwá ni mo tún dé? Bí mo bá ń sọ wọ́n lọ́rọ̀ mi pọ̀.
A ní bí ìṣẹ́jú 12 sí lórí ètò.
Wọ́n ta ìwí ti jẹ́ o, ta ìsọ ti jẹ́.
Bí ìṣẹ́jú 12 sí lórí ètò yìí.
Lẹ́nu àkọlé o. Torí pátápátá
Mo ní ajú òwe kan síta lọ́sẹ̀ tó kọjá.
Kòrògodò pátá.
Àtúwàgbé wá lónìí torí àti ìrẹ́yìn dáhùn ẹ̀.
Ohun ẹlẹ́nu ló lè sọ.
Wọ́n ní àgbà tó jàjẹ́ ìwẹ̀yìn, ẹ bá wa parí ẹ̀. Àgbà tó bá jàjẹ́ ìwẹ̀yìn, kí ló máa ṣẹlẹ̀ sí? Mo tún fún yín ní hint.
Gbogbo ògì tí elégbèje.
Ọ̀dà àwa sọ di òwe méjì. A lè sọ̀túnmọ́ méjèèjì fún yín títí ọ̀la ẹ̀yìn.
Ṣẹ̀rí pé kówó kówó, àràbà owó mọ́, ojú títí rókò. Ibo lẹ ti rán lẹ́dùnmarè o?
Òwe kejì tó dúró nídìí ẹ̀ lónìí.
Ṣẹ̀fẹ̀ fi rọ́bà lé ayé jẹ́.
Wọ́n ní bá mi nọmọ mi. Ẹ fi ṣe kejì. Tí ẹ bá fẹ́ pè wá sórí ètò lọ́wọ́lọ́wọ́ tá à ń ṣètò lọ́wọ́, 443-410-2427. Ẹ̀yin tẹ́ ẹ bá ń pè outside America, ẹ fi +1 síwájú ẹ̀, +1 443 410 2427. Ṣùgbọ́n tí a bá fẹ́ pè wá lẹ́yìn ètò, tí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ bá wa discuss advertisement ni o àbí other services, ẹ pè wá sí 443-760-8578, 443-760-8578. Ẹ máa fi +1 sí tó bá yẹ pé outside America lẹ́wà. Yes, Dayọ̀gbọ́lá Radio TV náà ni Babalonta Digital Studio, ibẹ̀ láti beam live to the world. Baltimore láti kalẹ̀ sí o, nípínlẹ̀ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín, ẹ tún kọ́ àbọ̀ sórí ètò ee.
Àkùnrin aṣáájú, òṣà òlùkọ́, máa bọ́, máa bọ́ lọ.
Abasidore aláṣàkáṣà tọ́ sí bàbá.
Ẹ̀jẹ̀ ẹ̀ ṣe tàwa, ojú ọ̀run tẹ́yẹ fò. Àmọ́ gbogbo lọ́wọ́ rí, orí ẹni là ń bá.
Wọ́n máa ní ojú ọ̀run tẹ̀yẹ́ bò láì fapá kanra. Àwọn ẹyẹ míì, ibi tí wọ́n ti ń fò ń gan làwọn ti fẹ́ fò. Ẹ̀yìn kọ́lọ̀ wọn gbani ni.
Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Ọlọ́run ò pa mí lẹ́kún. Ìláyé Ẹlẹ́dùmarè o.
Òbésèré rèé.
Fi wá lọ́kàn balẹ̀.
Ọlọ́run ọ̀pá mi lẹ́kún, mo dúpẹ́. Ee.
Ó pẹ̀lẹ́.
Eli kabikabi sakrakuya túnratún.
Torí bí òṣòwò kò ṣe èèyàn. Wọ́n látàná mímọ́ mọ́jú ṣiṣẹ́ ńlá. Ìlú ẹṣin ló ń gbẹ́ṣin ga.
Yẹ́sìkẹ́.
Ọlọ́run ọba ló ń gbé wá ga.
Ìrù ẹṣin ló ń gbẹ́ṣin ga o.
Ẹni tí
Moses Oríṣẹ́gbẹ́, I can see you. God bless you, my brother. Welcome to the show. I can see you. Yeah.
Àmọ́ pẹ́kẹ́ ò ní ṣe lọ́nà ọ̀nà.
Fúnmilọ́lá Adétúndìmú, mo rí yín, ẹ kú àbọ̀.
Ẹyẹ mìíràn náà fi
Fẹ̀mọ́lẹ̀ Kásítà, òyìnbó olórin. Bó o ní àwọn tí wà nìbàdàn nu, ẹ kú àbọ̀.
Ẹni tọ́lọ́run ò ṣe fún.
Èé.
Àfẹ́ní bá ní tó.
Jọ́ o. Wọ́n ní kò sẹ́ni tọ́lọ́hùn ò ṣe fún. Àfẹni tó bá ní tóun ò tóun. What can fà á? Kí ló lè fà á?
Torí pé àdúrà ló máa ń gbà ó. Ẹjọ́ agbára kì í
Nítorí pọ̀lọ́ kẹ́nìkan nìkan lọ ẹ ṣe ń bínú. Ẹ jẹ́ gbá kádàrá.
Wọ́n ní ẹgbà kádàrá.
Gbá kádàrá.
Kẹmọ́rè gbòkólóńbó.
Ó ṣáàní yóò gbà o.
Ẹni tí ó bá gba kádàrá yóò gbòkólóńbó.
Ìdálẹ̀ gúnugún.
Àní ẹ̀fẹ̀ yẹ gúnugún lọ́rùn lẹ̀, ó lè rìn wọnú nágan fúnra rẹ̀ lọ́tẹ̀tà wa yìí. Àì.
Èmi ti ní táàkà nítùmọ̀ bọ́ lọ́hùn dúró.
Aláṣàkáṣà.
Táàkà nítùmọ̀ bọ́ lọ́hùn dúró.
Ó lóun yìí ṣàbáàsì mọ́ o, ó ti di Táwàkálítù.
Ó wá gbó keke.
Tó bá dọ̀la tá a bá gbórin ẹ̀sìn, wọ́n sọ fún yín pé Táwàkálítù ló ń kọrin lọ́wọ́lọ́wọ́.
Bọ́mọ tuntun bá ti fẹ́ láwùn, ìgbé bàbá ló máa kọ́kọ́ ké. Kò wá sí igi méjì nínú igbó tí ó dàbí igi àṣorí. Òtítọ́ ìrókò ní bàbá kì í.
Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Òtún ara bá. Ṣé bẹ́ẹ̀ mọ pẹ́lẹ́?
Ẹ ṣeun aláyàkáṣà. Ẹ jẹ́ n sáré lọ́dọ̀ kànga, kí n sáré lọ́dọ̀ kànga náà. Tí n bá di kúrò lọ́dọ̀ kànga, á wá pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ MON, Member Order of Niger, kọ́ máa kọrin ìparí ìsìn ẹ̀yìn. Ó dà kànga nbọlẹ̀ kẹrù sí ẹ̀rí kẹrù sí tòsí. Okay, let's go. Ó dà.
Ẹ má ṣàyà bí ẹ̀yìn, bóyá làwọn ẹ̀sùn sẹ́yìn, ọlọ́pàá ò lè mú wa ládùúgbò wa mọ̀ pé yẹn wà.
Wọ́n ní òye sẹ́yìn bí àyà. Bísí Múgúdò, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ́ Olúṣẹ́gun Olúwa ló gbọ́n, ẹ ṣé, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ó, a ní bí ìṣẹ́jú 5 sí lórí ètò yìí. Ẹ sáré kàbàkàbàkàbàkàbà. Bóyàgà bóyàgà, wọ́n ní ṣé o lè sáré tó bọn, o lè wégele fẹ́ fọn ọjọ́ tì. Ládùúgbò mi tí wò tí yóò ẹnìkan wẹ́wẹ́ bá sí àwọn fẹ́ kó wa lọ́bẹ̀ jẹ irọ́. Eré la wá ṣe o, ọlọ́pàá bá wọlé dé, gbogbo wa la máa sá lọ. Wọ́n ní o mọ́ ṣẹ̀yà bí ẹ̀yìn, mọ́ tún ṣẹ̀yìn bí àyà, mọ́ tún kàbàkàbàkàbàkàbà, sáré kàbàkàbà. Kànga lélẹ́yìí tí ẹ bá rántí ìgbà tárákùnrin gbé jáde, bèbí kànga ló kọ́kọ́ fi gbàdàgbòrò rúngbà ń. Òun àti Dagrin eléyìí tẹ́ ẹ bá rántí bí ọdún 9 sẹ́yìn ní Dagrin tó ń dolóògbé. Bóyá gà bóyá gà. Sáré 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 tó bọ̀.
Ìgbésí ayé.
Àgbábíàká o, wọ́n ń bọ̀ wá o. Ẹ wo tí bá ní dúró lórí kànga àdínkù lórí ètò lónìí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ jọ́ ẹ̀ ń wá o. Mo kí ẹ̀yin tẹ́ ẹ wá ṣèkéde lọ́dọ̀ wa náà.
Ẹ̀yin ṣe bí gbádùn tiyín ní iṣẹ́ ti tiwa, iṣẹ́ tiwa nígbádùn tiyín. Àdúpẹ́. Kí ló dé kànga àkọ́dá báwọn. Kó máa ró. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ everybody tí ẹ jẹ́ wa. Ẹ tún pàdé wa ní dédé àkókò kan náà lọ́la láago 1 lórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV. Agogo 1 lọ́la, ẹ káàtì wa. Ǹjẹ́ tí dọ̀là ọ̀hún, ojú tẹ́ fi ń wò wá yóò mọ̀ ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lẹ́ máa bá. Ẹ̀yin ká pàdé láyọ̀ àtàláfíà. Ó dàbọ̀.